Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òní láyọ̀ àti àlàáfíà. Oṣù yìí ó ti bẹ̀rẹ̀, ó sì ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ ní àwa la máa rẹ́yìn oṣù yìí lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta ló níjọ tẹ̀ní tẹ̀ní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti tún kó dé bíbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti rí mi, ẹ ti rí ẹ̀gbẹ́ mi, ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kò ní fi apá kan fò, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ ta o.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ilẹ̀ tó mọ́ wa lónìí o, ojúmọ́ re ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ re ni. Tó mo kí yín pé ẹ kú déédéé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti lórí kíbi tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Àìfàìlà ọjọ́ òun ló ní kọ́nà má là o, tọ́jọ́ bá ti là báyìí dandan ní kọ́nà là fún àpègede. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga, ọ̀nà ìdùnnú á là fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òdú lèmi náà o, èmi náà kì í ṣàìmọ̀ wọn ní alára ló gbára ga, òdú ni mímí ẹ ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀lá.
Bẹ́ẹ̀ náà ni ẹ ti gbọ́ orúkọ rẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, orúkọ ẹnì kejì mi náà nìyẹn. Láyà ẹ máa ń jẹ́ ká bọ́ òpó lọ ilé olóró, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ ọ́ dímọ̀ ṣáájú fún yín wípé bá a ṣe ń ka àwọn ìròyìn yẹn, èyí tẹ́ bá fẹ́ dá sí ní yàjóyàjó, ẹ lè fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láti mọ bó ṣe rí lójú ìwòye tìyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló máa ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù lánàá láti bu omi rin nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé. Ẹ wò ó, ó ti bu ọwọ́ lù ó, ààrẹ bu ọwọ́ lù, kí ló bu ọwọ́ lù? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ọmọ ti sọ̀rọ̀ o. Wọ́n ní ìṣèjọba òun kò ní ṣe ìfilọ́lẹ̀ o tàbí iṣẹ́ àkànṣe tuntun kankan mọ́ bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án lọ.
Àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ti ẹgbẹ́ Yorùbá ni wọ́n mà ti sọ̀rọ̀ ńlá, oko ọ̀rọ̀ ni wọ́n sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìnira ètò ààbò tó fi ẹ̀gbẹ́ wọn gànà. Wọ́n ní Aso Rock kì í ṣe lé mọ̀lẹ́bí rẹ o, àwọn àgbààgbà ló sọ bẹ́ẹ̀ o láti ilẹ̀ Yorùbá. Kí ló mú wọn sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ó ti fi ẹ̀sùn kan àwọn agbófinró kan o látàrí pé kíni, látàrí pé wọ́n lọ́ òun lọ́wọ́ gbà nípínlẹ̀ Kwara.
Ikú dóró nílẹ̀ Yorùbá, ìyàwó MKO Abiola Doyin Abiola ni wọ́n ti sọ di mímọ̀ pé ó mà ti jáde kúrò láyé lẹ́ni ọdún mélòó. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ènìyàn mẹ́sàn-án ló ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra o látàrí ìkọlù àwọn Fúlàní darandaran tí wọ́n tó wáyé nípínlẹ̀ Benue.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, tó fi mọ́ ìròyìn eré ìdárayá la mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ á lọ dátọ́mì, tá a bá wá dé ìròyìn yẹn, á etí yín ò gbọ́dọ̀ di sí lẹ́yọ kọ̀ọ̀kan la máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Àwọn kókó onúwèé ìròyìn náà lẹ́sìn gbọ́ yẹn. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú ìròyìn náà lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi níbí báyìí. Ìròyìn tí wọ́n wájú tèmi náà ni ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ti sọ̀rọ̀. Ó ní ìṣèjọba òun kò ní ṣe ìfilọ́lẹ̀ o tàbí iṣẹ́ àkànṣe tuntun kankan mọ́ láti oṣù kẹsàn-án lọ. Gómìnà Mákindé sọ èyí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí níbi ayẹyẹ àpèjẹ láti ṣe ìrántí Hijra 1447 eléyìí tó wáyé nílé ìjọba ní Agodi nílùú Ìbàdàn. Ó tẹ̀síwájú, ó ní òun yóò fira òun jìn láti parí àwọn iṣẹ́ àkànṣe kí àkókò ìṣèjọba òun tó dópin lọ́dún 2027. Ó ní tá bá máa fi rí ìparí oṣù kẹsàn-án ọdún yìí, iyún ọ̀sẹ̀ 8 sí àkókò tá a wà yìí, ìjọba yìí kò ní farajìn o sí iṣẹ́ àkànṣe kankan mọ́, torí wípé àwọn kò fẹ́ kí àwọn iṣẹ́ kankan lélẹ̀ o kí òun tó kúrò ní ìṣèjọba. Gómìnà Ṣèyí Mákindé ti tún wá sọ ọ́ di mímọ̀ o pé òun ti buwọ́lu àkànṣe iṣẹ́ fún títún ojú ọ̀nà Ọ̀káká Igbó Ìjàyè ṣe ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú nípínlẹ̀ náà, tí ó sì fi dá àwọn ará agbègbè náà lójú pé àkànṣe iṣẹ́ náà yóò parí kí ìṣèjọba òun tó dópin. Gómìnà náà ni ó jẹ́ ẹni tó mọ iyì Hijra, tí ó sì rọ àwọn ènìyàn láti túbọ̀ máa hu ìwà rere bíi ìforítì, ìfaradà, iṣẹ́ rere àti kíkóra ẹni ní ìjánu. Bákan náà, ó gbóríyìn fún àwọn mùsùlùmí nípìnlẹ̀ náà fún àdúrà àti àtìlẹ́yìn wọn, eléyìí tó jẹ́ kí àlàáfíà àti ìtẹ̀síwájú kó túbọ̀ máa gbòòrò sí nípìnlẹ̀ náà. Lákòótán, gómìnà Ṣèyí Mákindé ti rọ àwọn adarí ẹ̀sìn àti agbègbè láti túbọ̀ máa fún ìṣèjọba òun ní ìmọ̀ràn àti ìtọ́ni títí dìgbà tí òun fi máa kúrò ní ìṣèjọba. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀dọ̀ ààrẹ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní pẹ̀lú ìròyìn kan èyí tí wọ́n fi léde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bu ọwọ́ lù ó àbádòfin kan láti di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa àbádòfin ìdójútì òfò ìṣọ́ránsì nípa ti àwọn iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bu ọwọ́ lu eléyìí ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, fi wá kéde rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù yìí, òun ni yóò máa ṣe ìrónilágbára fún ẹ̀ka ti owó níná àti ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà á tún jẹ́ kí ìrìn àjò wá yá kíákíá nípa ti àfojúsùn ètò ọrọ̀ ajé tírílíọ̀nù 1 dọ́là gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo ẹ̀ látijọ́ yìí. Ààrẹ sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí àtúnṣe nípa ti àwọn ètò abánidójútòfò àti àwọn nǹkan mìíràn nípa àwọn iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí àtúnṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí nípa àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ o wípé àwọn yóò fẹ́ lójú sí eléyìí, ó tún máa fẹ́ àwọn nǹkan lójú sí nípa ti kíkópa wọn nípa ti àjọ ECOWAS ní orílẹ̀-èdè àgbáńláyé. Báyọ̀ Ọ̀nànúgà wá sọ di mímọ̀ sí iwájú pé wọ́n ti pa á láṣẹ fún àjọ tí ń rí sí ètò abánidójútòfò ìṣọ́ránsì lórílẹ̀-èdè Nàìjíríà, NAICOM, wípé ó yá o, lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lù láti di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò Abánidójútòfò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí bákan náà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tó di òfin lánàá yóò ṣe bẹ́ẹ̀, yóò fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra, abomirin ìfọ̀kànbalẹ̀ àwọn oníbàárà, àtúmú kí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò tó dára láti lè máa léwájú gẹ́gẹ́ bí ibùdó kan tó jẹ́ ti ètò ìbánidójútòfò ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní àná, wọ́n ti bu ọwọ́ lù ó ètò abánidójútòfò fún ètò ọrọ̀ ajé àti àwọn iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ lọ́ka nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí látàrí ẹ̀sùn tí akẹ́kọ̀ọ́ kan tilé ẹ̀kọ́ gbogbonìṣe tìlú Ọ̀fà Táíwò Káyọ̀dé tó fi kan àwọn òṣìṣẹ́ kan tó ń gbógun ti ẹgbẹ́ òkùnkùn wípé wọ́n lọ́ òun lọ́wọ́ gbà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, iyùn Adékìmí Òjó, ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n ti fi ọwọ́ òfin gbé o, tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Bákan náà, ó ṣe ìdánilójú pé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn yìí wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n ní àwọn agbófinró yìí ni wọ́n dá akẹ́kọ̀ọ́ yìí dúró ní ìlú Ẹ̀rìnlé nígbà tí ó lọ sílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wọ́n fọwọ́ òfin gbé akẹ́kọ̀ọ́ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ìjàgbó. Láti ibẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ibi tí wọ́n ti máa ń fi ọ̀rọ̀ wá àwọn ọ̀daràn lẹ́nu wò eléyìí tó kalẹ̀ sí ìlú Ìlọrin. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti wá sọ fún akẹ́kọ̀ọ́ yìí wípé kó ṣí ẹ̀rọ ìléwọ́ rẹ̀, tí akẹ́kọ̀ọ́ yìí sì kọ́kọ́ kùnà wípé òun ò ní ṣí. Wọ́n ní wọ́n ṣáà ní kó ṣí ní tipátipá. Wọ́n ní bí akẹ́kọ̀ọ́ náà ṣe sí ni wọ́n sì yọ owó tó tó 200,000 náírà, ₦200,000, lórí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí ó kọ̀ láti má ṣí ẹ̀rọ ìléwọ́ rẹ̀, tí wọ́n sì ní pé kó ṣí tipátipá. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti ní àwọn òṣìṣẹ́ agbófinró alọ́nilọ́wọ́gbà yìí ni wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo, àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun mọ́wọ́. Àwọn àgbà ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá ni o ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ilẹ̀ Yorùbá ni o. Níṣe ni wọ́n fi òkú ọ̀rọ̀ yìí ni wọ́n fi pè é sí àkíyèsí, ni wọ́n tún fi bu ẹnu àtẹ́ lù ú. Ẹgbẹ́ Yorùbá kan tí a mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ ní ilẹ̀ Yorùbá tí a túmọ̀ gẹ́gẹ́ bí Ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lù ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti bí àwọn nǹkan ò ṣe dúró déédéé nípa ti ètò ọrọ̀ ajé tó mú ìnira wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ ajé láàrin ọ̀sẹ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀kan lára wọn, Olúṣọlá Bádéró, òun ni ó fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ń fi ojú kéré gbogbo ojúṣe rẹ̀ sí àwọn ará ìlú. Kó má gbàgbé o wípé Aso Rock kì í ṣe lè mọ̀lẹ́bí rẹ̀ àfibẹ́lẹ̀ lọ́jọ́ kan. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó tún kọ àwọn lóminú òun ló tún jẹ́ èyí tí ó jẹ́ ìṣẹ́ àti òṣì tó fẹ́ máa wọ́pọ̀ ní apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó tún bu omi rin bí àwọn akẹ́kọ̀ọ́ kò ṣe sí ní ilé ẹ̀kọ́ lásìkò yìí. Wọ́n ní ẹ wò ó, kò sóhun méjì tó fà á o, bí nǹkan ṣe rí nípa ti ètò ọrọ̀ ajé ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí àti bí náírà wa ṣe dẹnu kọlẹ̀. Gbogbo eléyìí ni kò jẹ́ kí ayé rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi di wípé àwọn okòwò kéékèèké wọn kò lè gbérí mọ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ nípa ti ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ wò ó, àwọn èèyàn nílẹ̀ Yorùbá ni àwọn náà ń pariwo ìnira lásìkò yìí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní mọ̀lẹ́bí kan kò lè ṣe bẹ́ẹ̀, wọn lè rí oúnjẹ gidi jẹ. Gbogbo ilé ẹ̀kọ́ ó ti di ohun tí kò sí akẹ́kọ̀ọ́ ń bẹ̀ mọ́ látàrí àwọn òbí tí wọ́n ń gbìyànjú láti lè wá nǹkan tí àwọn ọmọ máa jẹ tí wọn ò rí ti owó ilé ẹ̀kọ́ rò mọ́. Ẹgbẹ́ náà bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ tó wáyé kẹ́yìn níbi tí àwọn Fúlàní ti jí àwọn àgbẹ̀ méje gbé ní ìpínlẹ̀ Ondo. Bàdérò ka gbogbo ẹ̀ lọ́yọ̀ Kan ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá o, torí má gbàgbé wípé gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ń kọ sílẹ̀ fún ẹ. Tí wọn náà bá kúrò níbẹ̀, ó ṣeé ṣe kí wọ́n sọ àwọn nǹkan wọ̀nyí nípa rẹ̀ o. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ó jẹ́ èyí tí ń kọ àwọn lóminú ni àwọn ṣe tètè ṣe bẹ́ẹ̀, ni àwọn ṣe gbé ohùn sókè wípé ẹ jọ̀ọ́, ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wá nǹkan ṣe sí, pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjíire nílẹ̀ Yorùbá, ètò ààbò ó ti mẹ́ ẹ, ẹ gbìyànjú ẹ bá wa ṣe nǹkan sí òní. Tó bá wá rí wípé òun ò lè ṣe nǹkan sí nǹkan yìí, ẹ wò ó, kó tètè ya máa sọ di mímọ̀ pé òun ò ní díje dupò ààrẹ ní ọdún 2027, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn èèyàn yóò máa wò láti lè dìbò fún wọn ní ọjọ́ ọ̀la ní ọdún 2027. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n sòkò ọ̀rọ̀ ńlá o, wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu.
Ènìyàn mẹ́sàn-án ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú ọlọ́pàá kan látàrí ìkọlù àwọn afurasí Fúlàní darandaran ní agbègbè ìjọba ìbílẹ̀ Àgàtú nípínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí díẹ̀ lára àwọn olùgbé agbègbè náà ṣe sọ, wọ́n ní ìkọlù náà ló bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, tí ó sì tẹ̀síwájú títí di ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí. Ọ̀kan lára olùgbé agbègbè náà, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀dẹ́níyì, sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn afurasí darandaran yìí ni wọ́n máa ń wá láti ìpínlẹ̀ Kogi, tí wọn yóò sì ya wọ agbègbè náà láti ṣe àwọn lọ́ṣẹ́. Ó ní àwọn agbègbè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn darandaran yìí ṣe ìkọlù sí, tí wọ́n sì pa àwọn ènìyàn ní àwọn agbègbè náà. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn ọjọ́ 2 tí akọ̀wé àwọn Miyetti Allah, iyún Ibrahim Gama, ti fi ẹ̀sùn kan àwọn Fúlàní darandaran pé wọ́n jí ẹran ọ̀sìn wọn tó tó 340 ní oṣù keje. Alága ìjọba ìbílẹ̀ Àgàtù, iyún James Melvin, náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o wípé ènìyàn mẹ́sàn-án ló gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú ọlọ́pàá kan látàrí ìkọlù àwọn darandaran eléyìí tí ó wáyé. Ó ní ó ṣeé ṣe o kó jẹ́ pé àwọn afurasí náà ṣe ìkọlù látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n jí ẹran ọ̀sìn kó. Alága náà gbóríyìn fún àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò fún iṣẹ́ takuntakun, ṣùgbọ́n ó ní ojú ọ̀nà tí kò dára gan ó náà fa ìdojúkọ láti lè má jẹ́ kí àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò tètè dé ibi ìkọlù náà. Lákòótán, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Benue, Ndem Edet, ó ti wá sọ pé òun kò tí gba àlàyé kankan lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó kájú òṣùwọ̀n náà ni wọ́n wà ní ìgbìmọ̀ náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀. Ìròyìn ìbànújẹ́ ni ikú dóró eléyìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ló ṣe ní mo ṣe ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Nílẹ̀ kóòtù òjúre ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní gbajúgbajà akọ̀ròyìn tó jẹ́ ìyàwó olóògbé MKO Abiola, tó tún jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìwé ìròyìn National Concord, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Doyin Abiola, ni ó ti jáde kúrò láyé o lẹ́ni ọdún 82. Wọ́n sọ di mímọ̀ pé Doyin Abiola ló jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó olóògbé ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò June 12 ní ìgbà náà, ìyẹn MKO Abiola. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ MKO Abiola, Jamiu, ti ṣe fi ìdí ikú rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan ní èní wípé bẹ́ẹ̀ ni o, ìyá Doyin ó ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìyá Doyin Abiola yìí, òun gangan òun ló jẹ́ obìnrin akíkanjú ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa ti àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan kó tó di wípé.
Pé ó wá dúró ti National Concord gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní ọ̀pọ̀ ìgbé ayé rẹ̀ ni ó lò ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ láti yí àwọn nǹkan padà sí rere nípasẹ̀ iṣẹ́ tó yàn láàyò. Wọ́n ní wọ́n bí ní ọjọ́ kan nínú ọdún 1943 níbi tí ó ti gba àwọn òye, tó ti gba àwọn ìmọ̀ àti àwọn nǹkan tó ní ìtumọ̀ nípa ti èdè Gẹ̀ẹ́sì àti eré orí ìtàgé gírámà. Ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn ní ọdún 1967 kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn Daily Sketch. Níbẹ̀ ni ó ti kọ oríṣiríṣi ìròyìn púpọ̀ ní ìgbà náà. Wọ́n ní nígbà tó di ọdún 1970, ó tẹ ọkọ̀ létí o, ó lọ sí ìlú United States níbi tó ti lọ tún kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ tó ti wá gba PhD in communication àti political science gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ́. Nígbà tó padà dé ní orílẹ̀-èdè Nàìjíríà, ó darapọ̀ mọ́ ìwé ìròyìn Daily Times. Níbẹ̀ ló tuntun tẹ̀síwájú, ló ń kọ ìròyìn lóríṣiríṣi tó fi ń yí ayé àwọn èèyàn padà. Wọ́n mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tó ń figagbága pẹ̀lú àwọn èèyàn bíi Stanley Mesbua, Dele Giwa, Ama Ogan. Ẹ wò ó, Doyin ni wọ́n sọ dímọ̀ pé ó wá padà lọ di ọ̀gá àgbà ní ilé-iṣẹ́ ìwé ìròyìn National Concord ní ọdún 1986 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn sí ipò náà wípé wọ́ obìnrin yìí ó lẹ́nu dáadáa, ó jẹ́ ọ̀kan gbòógì, a yàn ẹ́ sí ipò yìí kó tó di wípé MKO Abiola ń jáde kúrò láyé ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀ o. Ẹ wò ó, Dóyin Abiola ó ti jáde kúrò láyé o gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde láàárọ̀ òní. Ẹ wò ó, kọlọ́run bá wa ká erùpẹ̀ búburú kúrò lójú ìyá rẹ̀ yìí, iwájú tó kọjú sí kó má bàjẹ́, èyí tó fi sílẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó má bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ọmọ ìdílé Abíọ́lá, à ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ànírú rẹ̀ mọ́. Ẹ wò ó, ìròyìn yẹn kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ yìí, ẹ lọ kà níbẹ̀. Ó yá, láti bẹ̀ la ó máa gbà lọ sí òkè lọ́hùn. Tá a bá wá dé, àwa máa mú ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa mú àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan tá a máa tún wọn palẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí lójú wòye tiwa. Ẹ̀yin náà ẹ lè láǹfààní láti máa bá wa dá sí i nípa fífi àwọn èròǹgbà yín ṣọwọ́ sí wa lábẹ́ comment section wa ká lè mọ bó ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àbádòfin kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù tó fi di òfin ní àná òde yìí. Wọ́n ní àbádòfin yìí ló ní ṣe pẹ̀lú àwọn àtúnṣe kan tó ní ṣe pẹ̀lú ètò abánidójútòfò ìṣọ́ráǹsì ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ilé-iṣẹ́ kan. Wọ́n ní á ṣèrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé. Àní pé kò ní ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká rí kó lè yí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa wípé lótìtọ́ àti lódodo èyí tẹ́ tún bu ọwọ́ lù yìí á ṣe ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní. Wọ́n ní yóò Fi ọkàn àwọn oníbàárà, yóò fi ọkàn wọn balẹ̀ nípasẹ̀ ètò yìí àti àwọn nǹkan mìíràn tí wọ́n sọ bí àǹfààní tí a ó máa rí nípasẹ̀ ètò yìí. Àwa ti sọ tiwa, ó ti di òfin báyìí. Ká máa retí ohun tí yóò ti ẹ̀yìn òfin yìí jáde ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lè fi tiyín náà ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó kọ ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ni gómìnà sọ ní apá abẹ́yẹn?
Wọ́n ní láti oṣù tó ń bọ̀ lọ, ìyẹn oṣù kẹsàn-án, wọ́n ní àwọn ò ní dáwọ́lé àwọn àkànṣe iṣẹ́ kankan mọ́ o. Wọ́n ní eléyìí tó wà nílẹ̀ gangan ni àwọn fẹ́ yanjú, pé àwọn fẹ́ rí dájú wípé eléyìí táwọn ti dáwọ́lé àbí tó ti wà nínú àkọsílẹ̀, àwọn fẹ́ rí dájú wípé àwọn ṣe àṣeyọrí lórí ẹ̀ káwọn tó kúrò ní orí ìṣèjọba.
Ọ̀rọ̀ yẹn tí bá bí mi, ó ní ìtumọ̀ torí pé ọmọ aráyé wọn kì í kí aláṣetì, aláṣeyọrí lọmọ aráyé máa ń kí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n rí sọ tí wọ́n bá ní àwọn fẹ́ yanjú gbogbo àwọn nǹkan tó dàbí àkànṣe iṣẹ́ káwọn tó kúrò lórí ipò, nítorí ìjọba míì tó bá débẹ̀ ó lè máa yà sí àwọn nǹkan wọ̀nyí mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dára kí wọ́n parí ẹ̀ fún àǹfààní àwọn ará ìlú ni kí wọ́n dẹ̀ tún máa lè rántí wọn fún àwọn nǹkan tó dára wípé láyé gómìnà Ṣèyí Mákindé ni àṣeyọrí dé bá nǹkan wọ̀nyí.
Bẹ́ẹ̀ni. Mákindé. Bẹ́ẹ̀ni.
Wọ́n rí sọ tẹ́ bá bí mi ní àbá bí kílẹ̀ ó rí sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí n gẹ́gẹ́ bí ojú wòye yín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn àgbà má jẹ́ kó bàjẹ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n sọ ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó má gbàgbé wípé Aso Rock kì í ṣe ilé rẹ̀ o, wípé bí ọkọ̀ bá re odò bó rọ̀ṣà, á fi orí fún elébùté.
Lé.
Kó gbàgbé wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀ lásìkò yìí o ní ilẹ̀ kóòtù òjìrè tí ò gbọdọ̀ ṣe kíni, tí ò gbọdọ̀ fi ojú fò dá ètò ààbò ètò ọrọ̀ ajé, ìjínigbé wọn kà á gẹ́gẹ́ bí a ti ṣe mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá bí mi, màá ní bó ṣe ń kàn wọ́n ni àwọn náà ṣe ń sọ. Kì í ṣe wípé fún àǹfààní ara wọn nìkan, gbogbo ẹ̀ ni ó ṣojú gbogbo wa bó ṣe ń lọ ní orílẹ̀-èdè náà. Pàápàá jùlọ jẹ́ ká sọ̀rọ̀ fún àwa tí kóòtù òjìrè, àwọn Fúlàní, àwọn ajínigbé, ìpànìyàn, gbogbo ẹ̀kọ́ lè gbogbo, Ọlọ́run jẹ́ kó le koko mọ́ gbogbo wa.
Àmín.
Eléyìí ni wọ́n fi ń pe àkíyèsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé kó tètè ṣe àtúnṣe o. 2027 ti dé tán o, ohun tó bá ṣe nísìn ni wọn yóò fi dìbò fún ẹ o. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ nílẹ̀ Yorùbá ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ka ìròyìn kan tó ní ṣe pẹ̀lú akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe ti Federal Polytechnic Ọ̀fà, wọ́n ti fi ẹ̀sùn kan àwọn agbófinró kan pé wọ́n lọ́ òun lọ́wọ́ gbà. Wọ́n ní wọ́n fọwọ́ òfin gbé ni nígbà tó dẹ̀ gbé lọ sí ilé iṣẹ́ wọn. Ọ̀tọ̀ tún ní nǹkan tó tún gbé wọ́n ní kó máa ṣí ẹ̀rọ ìléwọ́ rẹ̀. Bó ṣe wá ṣí, ná bá mú owó tó tó ₦200,000, ná bá mú, ná bá fàyọ nínú ẹ̀rọ ìléwọ́ rẹ̀.
Bá fàyọ.
Ìdí nìyí ló ṣe fẹ̀sùn kàn wọ́n o.
Ẹ wo ẹ̀sùn náà, a máa sọ wípé tó bá ní ẹ̀rí àrídájú ó lè tì í lẹ́yìn.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ yìí wọ́n lè sọ pé àwọn ò ṣe kíni, ẹnu tí wọ́n sọ pé adé gún, wọ́n lè sọ pé adé ò tún gún mọ́ o.
Adégún mọ́, bẹ́ẹ̀ni.
Torí ẹ jọ̀ọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ sí, ẹ ní ẹ̀rí àrídájú dáadáa kí ẹ lè fi gbé ọ̀rọ̀ yín lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ ń hùwà láabi yìí, ẹ̀yin ọ̀gá wa lókè lọ́hùn-ún, ẹ jọ̀ọ́ ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun, Olúmúyìwá Adéjọbí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe àtúnṣe. Àwọn kọlọ̀rọ̀ sí kan wà nínú iléeṣẹ́ ọlọ́pàá, àwọn kan ń dá nínú ìrẹsì, ẹ jọ̀ọ́ ẹ bá wa fà wọ́n yọ kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀ dọ̀tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. A mọ̀ wípé ẹ̀yin náà ẹ̀ ń ṣe ojúṣe yín nípa ti ọ̀rọ̀ ìbáwí àti ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn ọlọ́pàá yìí. Èyí ni akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tuntun sọ báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu láti lè mọ ohun tí ó fà á gangan tí ó fi di wípé wọ́n wu irúfẹ́ ìwà láabi yìí. Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti gbọ́ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ tó ti di olóògbé, ìyàwó MKO Abiola, Doyin Abíọ́lá. Ìyá yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé alẹ́ àná ni ìyá yìí jáde kúrò láyé. Ọ̀kan gbòógì àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwa gan ò lè gbàgbé. Ó kópa ribiribi tá a bá sọ̀rọ̀ nípa ìrìn àjò ọkọ rẹ̀, ìyẹn MKO Abíọ́lá. Ṣẹ̀rántí Abíọ́lá, ẹni tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba àṣeyọrí rẹ̀ lọ́wọ́ rẹ̀ ní June 12 ní ọdún 1994. Ó ti wá ṣẹlẹ̀ lásìkò yìí wípé ìyàwó rẹ̀ tó jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ ìwé ìròyìn National Concord ni ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 82. Ẹ wo ìrẹ̀lẹ̀ àtúnirìmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí a mú wá sí etí ìgbọ̀nyín.
Àmín o.
Ìròyìn tí ó fi káàdì rẹ̀ nílẹ̀ òun ló ní ṣe pẹ̀lú èèyàn mẹ́sàn-án wọ́n tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní ènìyàn mẹ́sàn-án wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ wọn. Wọ́n ní kódà ọlọ́pàá kan wà nínú wọn látàrí ìkọlù tó kọlù àwọn Fúlàní darandaran yìí.
Ó mà ṣe o, tí wọ́n tún kọlù.
Wọ́n láwọn lọ ṣe kọlù sí agbègbè náà tí irú eléyìí fi wáyé, kọ́lọ́run máa ṣàánú wa ní bá.
Ọlọ́run ṣàánú wa lórí gbogbo àwọn ìkọlù àwọn Fúlàní yìí.
Àmín.
Nítorí ẹ̀ la ṣe ń pariwo tantan. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe. Wọ́n sí ní ipò mọ́, àwọn lè wà ní ipò lábẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ wà ní gbogbo ẹ̀, lẹ wà ní ìdí gbogbo ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Gbogbo ọ̀nà tí wọ́n fi ṣe láabi yìí, ẹ bá wa gbé igi dínà rẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí ètò ààbò kó múnádóko níbi gbogbo tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín, wọ́n gbọ́dọ̀ máa fi ẹ̀mí àwọn ènìyàn tàfàlà báyìí, kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kódà wọ́n tún sọ pé wọ́n pa ọlọ́pàá. Ẹ wò ó, mélòó mélòó wá ní àwa tí ń ṣe ará ìlú tí wọ́n bá ti lè mú ọlọ́pàá balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n sì ní kí ìjọba náà bá wa tún ojú ọ̀nà ìpínlẹ̀ Benue yẹn ṣe. Wọ́n ní tó bá jẹ́ pé ojú ọ̀nà náà tó bá jẹ́ pé ó bá lọ gerege tó dáa tó ni, wọ́n ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò ó máa yá wọn lára láti lè tètè débẹ̀, láti lè tètè débi ìkọlù náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣùgbọ́n ojú ọ̀nà náà tí ò da, tí mọ́tò yẹn bá ń ṣe gbagangbaga lójú ọ̀nà, báwo ni ìrìn gan ṣe fẹ́ yá? Wọ́n àwọn yẹn ti máa ṣe nǹkan tó fẹ́ ṣe tán káwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò kan tó débẹ̀. So àwọn ìjọba wa, a rọ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún àwọn ojú ọ̀nà wa ṣe. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, níbẹ̀ la fi máa gbà lọ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo èròǹgbà yín ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ká jọ gbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, jẹ́ ká máa lọ.
Tó oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tó bá fẹ́ jẹ́, a sọ wípé ẹ ṣé o, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ̀ sì fi ń wò wá kò ní fọ́ láṣẹ Elédùà. Orúkọ mi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ojúmọ́ aláyọ̀ kò ní jù báyìí lọ lónìí. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà tá a tó fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sí orí pápá ká lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ rẹ̀ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé lánàá ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Home Super Eagles ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn níbi ìdíje CHAN gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal ní àná pẹ̀lú àmì ayò 1-0. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Ifeanyi Udeze ni ó ti fẹ̀sùn kan àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, wọ́n kàn ń gbá ti ara wọn ni láti fojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè mọ́ra láti lè ra wọ́n lọ sí ọ̀hún. Ó ní wọn kò gbá bọ́ọ̀lù kankan gẹ́gẹ́ bí ikọ̀ tí ó ní ìṣọ̀kan rárá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ṣe rí pé àṣìṣe tí Christian Gomez èyí tí ó ṣe òun ló fún àwọn orílẹ̀-èdè Senegal láǹfààní láti fìyà Ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní pé ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ìsàlẹ̀ pátápátá ní àwa o, lẹ́yìn tó orílẹ̀-èdè Sudan àti Congo tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ẹni tí wàá fèsì sí ìjìyà náà òun ni Udeze ló ti rọ gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí pé ẹ gbá bọ́ọ̀lù bí ikọ̀ agbábọ́ọ̀lù tí ìṣọ̀kan wà nínú rẹ̀ kẹ́ lè ṣe àṣeyọrí níbi ìdíje yìí. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó sì ní kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí Eric Chelle kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n lọ ságbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Novak Djokovic òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti kéde rẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí o ní pé òun ò ní láǹfààní láti kópa níbi ìdíje ATP Cincinnati Master. Novak Djokovic òun ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó sọ fún àwọn oníròyìn pé lótìtọ́ òun lè ṣe bẹ́ẹ̀, òun lè kópa níbi ìdíje Olympic tí ó wáyé lórílẹ̀‐èdè France tóun sì gba góòlù, ṣùgbọ́n lásìkò yìí òun fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ẹ wò ó, ìdíje Cincinnati Open Master òun kò ní láǹfààní láti kópa níbẹ̀. Ẹ má gbàgbé pé ó pàdánù sọ́wọ́ ẹni tí ń ṣe nọ́mbà 1 Jannik Sinner ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tí wọ́n jọ kojú ara wọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Novak Djokovic òun ni ó ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, ohun tó bá gbà náà ó fi fún ara mi fẹ́ àwọn ìsinmi kan tó yẹ fún ara mi ni mo ṣe ní mi ò ní kópa níbi ìdíje náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Eze, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Sylvester. Òun ni ó ti sọ di mímọ̀ pé wò ó, má gbìyànjú láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò yìí. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àwọn fẹ́ ra Eze yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n owó tí wọ́n kó wá ló jẹ́ èyí tí àwọn ará bíi kò fẹ́ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bí Eze náà ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn síwájú pé ohun òun láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n Sylvester yìí òun ló ti gba arákùnrin yìí lámọ̀ràn pé má lọ síbẹ̀ o, má gbìyànjú láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ó ṣeéṣe kó má sí àǹfààní fún ẹ tí o bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Láti bẹ̀ náà ni màá gbà lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe Adémọ́lá Lookman, níbi tí èèyàn kan ti ń gba èèyàn kan lámọ̀ràn kó má lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ẹnìkan náà tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Ian Wright, ni ó ti ń rọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ lọ gbé Adémọ́lá Lookman o, yóò ṣe ìrànlọ́wọ́ fún yín púpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ni ó ti fìwé kalẹ̀ wípé òun kò ṣe bẹ́ẹ̀, òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta nígbà tí wọ́n kọ àǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan sílẹ̀. Níbi tí ọ̀rọ̀ wa dé dòye, Adémọ́lá Lookman ni ó ti ń ṣe ìpalẹ̀mọ́ lọ́tùn pé òun ò ṣe mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Níbi tí ọ̀rọ̀ wa dé dòye, wọ́n ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù yìí. Òun ló wá jẹ́ kí Ian Wright tó tètè sọ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn Arsenal, wípé ẹ gbìyànjú ẹ tètè lọ gbé Adémọ́lá Lookman kí ìrànlọ́wọ́ yẹn lè délẹ̀ fún yín tẹ́ bá fẹ́ ṣe àṣeyọrí ní sáà tó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí Hansi Flick ó ti ń sọ̀rọ̀ nípa ẹni tí ń ṣe Marcus Rashford. Ló sọ di mọ̀ pé ẹ wò ó, Marcus Rashford kò síbi tí ò lè gbá ọwọ́ iwájú yẹn, ó níbi méjì tí ó máa láǹfààní láti gbá tó sì máa ṣe ìrànlọ́wọ́ fún òun gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún sáà tuntun èyí tí ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé pé Rashford òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àdéhùn àyálò pẹ̀lú àǹfààní láti rà á padà tó bá láǹfààní láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tí ń ṣe Hansi Flick, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni ó ti wòye wípé a ṣe rí agbábọ́ọ̀lù yìí pẹ̀lú gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ tá a ti gbá sẹ́yìn, òun rí wípé Marcus Rashford yóò ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí ìdíje náà bá bẹ̀rẹ̀ lóní pẹrẹwo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Cristiano Ronaldo, gẹ́gẹ́ bí màá ti ṣe máa fi ṣe ìlọ ní àárọ̀ òní. Cristiano Ronaldo ni ó ti fi ọ̀rọ̀ ìkẹyìn ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto tó tún jẹ́ balógun wọn Nígbà náà, George Costa ni ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 53. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé Costa yìí òun ló jáde kúrò láyé lẹ́yìn tí ó figagbága pẹ̀lú ìṣòro kan tó mú un lọ ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ti ṣe wá fi sí ojú òpó Instagram rẹ̀, ó ní respect sí ẹni tí ń ṣe Costa yìí, wípé òun kò lè gbàgbé rẹ̀ látàrí pé tí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto, pẹ̀lú bó ṣe wá fi ọ̀rọ̀ àkọlé kan sí "Until forever or always love", ní pé títí láì ni wọn yóò máa rántí ẹni yìí. Ẹ wò ó, kódà ẹni tí ń ṣe olóògbé yìí Costa ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ní Porto láti ṣe àṣeyọrí lábẹ́ Jose Mourinho ní ìgbà náà ní ọdún 2004 láti gba ìdíje UEFA Champions League. Ó tún kópa dáadáa fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Portugal. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí màá fi máa ṣe lọ fún ti àárọ̀ òní. Ojú ni mímì kì í ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Níbí la ó rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Àwa la ó máa ṣe nǹkan nǹkan ìṣe wa. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.